Oyèdépò òun ló mọ̀ ń sọjọ́ òbí lónìí. Èrò yà wá wá, ẹ wá wò ó, èrò yà wá. Ẹ máa ń pè é kórì rẹ̀ wá wò ó. Pásítọ̀ Tókunbọ̀ náà ni mò ń pè wọ́n jẹ́ Ọlọ́fin o. Ọmọ Bishop Oyèdépò náà ni mò ń pè ó. Ọkọ̀ ọjọ́ bí òní orí òjò pẹ́ láyé. Ó rà mọ́dún o. Ó tún rẹ̀ mí lórúkọ Jésù Kristi. Ò ní sunkún lórí ọmọ, ò ní sunkún lórí ayé rẹ, ò ní sunkún lórí iṣẹ́ rẹ, ò ní rí wàhálà lórúkọ Jésù Kristi o. Ọkọ̀ ọjọ́ bí òní orí òjò pẹ́ láyé o. Orí òjò rẹ̀ mi sí lọ́lọ́ba dání wálé ayé. Tókunbọ̀ ní mò ń pè ó, Ọlọ́fin. Ọkọ̀ ọjọ́ bí òní o. Oníkó pẹ́ bí olúpẹ́pẹ́ tí ń pẹ́ lórúkọ Jésù ó tọ́ ọ. Lórúkọ Jésù ó ra mọ́dún ó tún rẹ̀ mí sí lọ́lẹ̀ Elédùmarè ọba dání wálé ayé. Ọkọ̀ Dickness fún mi, Ọláfin náà ni mò ń pè òun. Bàbá Kọ́yìnsọ́lá, Mojọ́lá, Bọ́sọ́lá àti Jádesọ́lá. Bàbá yẹn ràmọ́dún tó rẹ̀ mí lọ́lẹ̀ Elédùmarè òjè. Ẹgbẹ́ ni tó pè mí orí aago tó ní kíkẹ́ ọ̀pọ̀ pẹ́ bí olúpẹ́pẹ́ sí pẹ́. Tó ní kò rà mọ́dún o. Ọmọ rẹ náà ló pè mí òjèrè. Mo lọ́mọ rẹ Adéwálé ló pè mí o. Bí ọ̀rẹ́ ẹ̀jì kúkú ní òjèrè àti gbogbo ẹbí. Ó ní CEO Dominant Engineer 4C Kenan City. Bí Èkìtì níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọ́mọ wá o. Ẹ̀sọ́ oríta ègìrì tòkè.